Ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Kí là máa bára wa jà sí ní ìsìn? Ọ̀rọ̀ bá pè wọ́n náà pé wá rojọ́, kí ló wù?
Fẹ́ wí.
Ó rí bó ní rẹ́jọ́ kankan rò. Pé lágbájá ṣe fún ọ tó fi ń bínú, ó lè sọ pé kókó nǹkan báyìí ni nígbà kankan ọ̀dà yìí pọ̀ rí. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á kúrò nídìí ẹjọ́ tá à ní lè rò ń jọ́ lọ́nà bá ti wá lálùkì àmọ̀ pé kí lọ́dájà alẹ̀.
Allah.
Ẹ jẹ́ á kó mbẹ́. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Báwa àbá ọ̀bá ṣera wa lọ́kan, Islam Ògbómọ̀ṣọ́ bá fi pín yẹlẹyẹlẹ, gbogbo wa lọ́lọ́run ó bi tó bá dàlùkì àmọ́ Ọlọ́run.
Allah.
Ọlọ́run bá wá ń bi wá léèrè pé pàwọ́ ni wọ́n kó tó fi rí bẹ́ẹ̀. Ọ̀dà kí lọ́ọ́ máa sọ fọ́lọ́run gan-an náà? Kí ni ní ìsìn? Kí lọ́ọ́ máa sọ pọ̀ ń jà sí? Kí ni bí ọ́nú? Ta ni ń bọ̀ fà á? Ìwọ àti ta ni? Kí ló dájà á lẹ̀? Kí lẹ gbà lọ́wọ́ ara yín? Kò sí nǹkan kan. Òde ọ̀pá yín pọ̀. Àìlò òde kan náà. Bàbá sọ pé owó wa ní máa kó. Kò sí eyín ń bẹ̀. Mọ́sálásí ọ̀pápọ̀. Kálukú láàyè títí ń kíjí mọ̀. Kálukú ní ráàtì bíi tiẹ̀. Kò sí tọ́jà wá pọ̀. Ó dáa kí là ń jà sí báyìí ní ìsìn. Bí rẹ̀. Lẹ́yìn àbá tilẹ̀kùn mọ́rímọ́nú ilé, yóò láti fi rẹ̀ tó lẹ́yìn àti lágbájá tá ń jà. Bábá bíi alẹ́ rè fi károjọ́, kí ni màá rò lẹ́jọ́ ní ìsìn? Àgbàyàwó ara wa, àlòdì ara wa, àpọ̀mọ́ ara wa, kò sí nǹkan kan. Àgbàlẹ̀ ara wa, ànílẹ̀ tá a tá ń tà, kò sí nǹkan kan. Ọkọ̀ kàṣà ń bínú iná ni kí wá ní bí ọlọ́run jọ́ ọ̀rẹ́ jọ́ rò. Torí bẹ́ẹ̀, àwa náà sì la ké la pa. Àwa la ké wà àtẹ́sìmú
بحبل الله جميعا ولا تفرقوا.
Àwa la ké pé Ọlọ́run ní ká ṣera wa lọ́kan, ká má pinra wa yẹ́lẹyẹ̀lẹ. Àwa la ké Ọlọ́run má wàá jẹ́ kọ́rọ̀ wá dàbí àtàmùrú nànásà bìlìbìrì wàtàǹsáwọnà
أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون.
Kọ́rọ̀ àwọn àbá àkọ́mọ́bà rí bẹ́ẹ̀ káàjọ kan làwa ń ṣe.
Allah, kájọ kan làwa ń ṣe Allah.
Káàjọ kan
làwa sọ̀tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa ń ṣe.
Ní tiẹ̀.
Kájọ kan làwa ń ṣe Allah. Kájọ kan làwa ń sọ. Kájọ kan làwa sọ̀tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa ń ṣe Allah.
Ọ̀rọ̀ káàjọ kan
Làwa ń sọ Allah.
Káàjọ kan
Làwa ń ṣe Allah. Kájọ kan làwa ń rí Allah.
Káàjọ kan
Làwa ń ṣe Allah.
Àwọn kan náà yà wá
Sọ̀tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa Allah, kájọ kan làwa ń ṣe Allah.
ń ṣe.
Kájọ kan làwa ń sọ Allah. Ẹ máa jẹ́ ká yà wá sọ̀tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa ń ṣe Allah.
Àwọn kan tí ó dùn yẹn jù bá a bá wá gbọ́ pé àwọn tí wọ́n ń gún wa yẹ́lẹyẹ̀lẹ ṣe mùsùlùmí, ṣé kò ní kò yọ kò yọ máa dọ̀wọ́ náà. Àwọn tí wọ́n jẹ́ adákan tí wọ́n ń dà wá rú, àwọn àpò ìpìlẹ̀ wọn, wọn ò ṣe mùsùlùmí, wọn ò ní kírun, wọn ò ní gbààwẹ̀, wọn ò lọ Mọ́kà, wọn ò kí yídì, wọn ò ṣe nǹkan kan. Àwọn yẹn wọ́n ṣe mùsùlùmí o. Ẹ̀sìn tí wọ́n wà lọ́kan, àwọn wá dúró nìkan báwo ò ní ṣọ̀kan sì jẹ́ káfàṣí máa ràn wọ́n. Káàjọ kan
làwa ń ṣe